A kú Sunday òní, ẹ̀yin èèyàn mi. Orúkọ mi David Adéníjì tí a mọ̀ sí Fire. Mo dẹ̀ tún máa ń pera mi ní Brother Fire. Mo fẹ́ kó rí àmì ìṣe níbi tó wà. Gbogbo alágbára tó ní òun fẹ́ máa dínà ire mọ́ ọ, tó sọ pé ò ní rí àánú gbà, lórúkọ Jésù, agbára yẹn dòkú. Ìwọ tó rí àmì ìṣe nìkan ni mo ń bá sọ̀rọ̀, tó máa fi ọwọ́ rẹ type àmì. Nǹkan ṣẹlẹ̀ nínú ẹ̀mí lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kó type àmì lórúkọ Jésù. Ọwọ́ tó fi ń type àmì yẹn, ó yá, lọ fi dá nǹkan rere ṣe. Gbogbo nǹkan tó bá fi ọwọ́ yẹn tó bá dáwọ́lé, lórúkọ Jésù, ó máa yọrí sí ire fún ọ. Àánú, àánú, àánú tó ti ń pòǹgbẹ fún tipẹ́tipẹ́ tí ò tí ì bọ́ sí, lórúkọ Jésù, ó yá, kó lọ bọ́ sí fún ọ. Ó yá, lọ rí àánú gbà. Ó yá, lọ ṣe rere. Ó yá, lọ rí ògo lò. Ayé rẹ kó dára, kó gbégbá ọpẹ́ lórúkọ Jésù, kó yin Ọlọ́run. Àwọn èèyàn á bọ́ ọ yọ̀. Ohun rere, ohun ayọ̀ tí ò ṣe é dọwọ́ bò, kọ́lọ́run kó ṣe fún ọ. Jésù Olúwa wa, àmín. Má gbàgbé láti like, láti comment, láti share.